Ṣe lónìí ọ̀run. Múra síṣẹ́ ẹ̀yin aráyé. Ìgbà ìkẹyìn fẹ́rẹ̀ dé. Iṣẹ́ iṣẹ́ làwọn níbẹ̀. Èmi ni bàbá tó dá yín àti àwọn bàbá yín. Ta ló lè náà tó lè dání o? Ta ló lè rí di ṣe mí? Hallelujah látọ̀run wá pẹ̀lú orin ayọ̀. Olùgbàlà yóò padà wá láìkọ́ ní ìrètí. Hallelujah, oh, hallelujah látọ̀run wá
pẹ̀lú orin ayọ̀. Olùgbàlà yóò padà wá
láìkọ́ ní ìrètí. Ẹ fògo fún, ẹ fògo f'Olúwa. Ẹ fògo f'Olúwa. Àwọn áńgẹ́lì kún fáyọ̀ pẹ̀lú ìyìn. Hallelujah látọ̀run wá pẹ̀lú orin ayọ̀. Olùgbàlà yóò padà wá láìkọ́ ní ìrètí. Ẹ fọkàn fún, ẹ fògo f'Olúwa. Ẹ fògo f'Olúwa.
Àwọn áńgẹ́lì kún fáyọ̀ pẹ̀lú ìyìn.
Onídàájọ́ ayé fẹ́rẹ̀ dé. Jésù Olúwa ó ń bọ̀ wá o. Bóde lọ́sàn-án tàbí lọ́gànjọ́. Níbo lẹ́yìn yóò kẹ́sẹ̀ yín gbà? Onídàájọ́.
Onídàájọ́ ayé fẹ́rẹ̀ dé. Jésù Olúwa ó bọ̀ wá o. Bóde lọ́sàn tàbí lọ́gànjọ́. Níbo lẹ́yìn yóò kẹ́sẹ̀ ìgbà?
Celestial Church ìdájọ́ dé o. Àjẹ́ oṣù ìdájọ́ dé o. Panṣágà àti àgbèrè níbo lẹ́yìn
Mímọ́ ẹ̀bùn sí ayọ̀. Fọjọ́ ìdájọ́ náà tó máa dé o. Ọ̀pọ̀ lápẹ́ díẹ̀ la ó rí. Hallelujah lọ́jọ́ náà.
Rọ̀ mọ́ ẹ̀wọ̀n láti Jésù. Èmi kò ní fẹ́ wúnà sílẹ̀. Mo rọ̀ mọ́ ẹ̀wọ̀n láti Jésù. Èmi kò ní fẹ́ wúnà sílẹ̀. Kèmi bá lè rí wọn sàn. Kèmi bá lè rí ẹ. Kèmi bá lè rí gbàlà. Kèmi bá lè rí ìbùkún. Mo rọ̀ mọ́, mo rọ̀ mọ́ ẹ̀wọ̀n láti Jésù. Ti Jésù o.
Èmi kò ní fẹ́ wúná sílẹ̀.
Mo rọ̀ mọ́.
Mo rọ̀ mọ́ ẹ̀wọ̀n láti Jésù. Èmi kò ní fẹ́ wúná sílẹ̀.
Kèmi bá, kèmi bá lè rí wọn sàn. Iye.
Èmi bá lè rí
Ìgbàlà.
Èmi bá lè rí gbàlà.
Ìbùkún.
Èmi bá lè rí ìbùkún.
Mo ti mọ̀ pé yóò ṣe tèmi. Mo ní mo ti mọ̀ pé yóò ṣe tèmi. Mo ní mo ti mọ̀ pé yóò ṣe tèmi. Mo ti mọ̀ pé yóò ṣe tèmi. Kí ló ṣe?
Ó ń gbàlà, ó ń wòsàn, ó ń jí òkú dìde.
Ó ṣe.
Ó ń gbàlà, ó ń wòsàn, ó ń jí òkú dìde.
Mo ti mọ̀ kò lè ṣe tèmi. Mo ti mọ̀ pé yóò ṣe tèmi. Mo ti mọ̀ pé yóò ṣe tèmi. Mo ní mo ti mọ̀ pé yóò ṣe tèmi. Mo ti mọ̀ pé yóò ṣe tèmi. Kí ló ń ṣe? Ó ń gbàlà, ó ń wòsàn,
Ó jí òkú dìde.
Ó ń gbàlà, ó ń wòsàn,
Ó jí òkú dìde.
Mo ti mọ̀
pé yóò ṣe tèmi.
Ó ní Jésù ní balógun ọkọ̀. Ẹ má ṣe
jẹ́ ká fòyà.
Bó ti mú kí jìnnà létò, yóò mú ọkàn yín gúnlẹ̀. Ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀, nítorí Jésù lọ́kàn ọkàn. Bó ti mú kété náà létò,
Yóò mú ọkàn yín gúnlẹ̀.
Ó ní bàráyé fẹ́, bàráyé kọ̀, Jésù ti jọba. Bàráyé fẹ́, bàráyé kọ̀,
Jésù ti jọba.
Ó ti jọba.
Jésù ti jọba.
Ó ti jọba, ó Jésù ti jọba. Bàráyé fẹ́, bàráyé fẹ́, bàráyé kọ̀.
Màláìkà tó ṣẹ̀ṣẹ̀ dé. Ẹ wá wo màláìkà tó ṣẹ̀ṣẹ̀ dé. Élímì, Élímì, Élímì sọ̀kalẹ̀ wá.
Élímì lórúkọ àwọn kú ọ̀run. Élímì lórúkọ àwọn kú ọ̀run. Ẹ wá wo màláìka tó ṣẹ̀ṣẹ̀ dé. Ẹ wá wo màláìka tó ṣẹ̀ṣẹ̀ dé.
Élímì, Élímì, Élímì
sọ̀kalẹ̀ wá.
Ó ní ẹ gbé orí yín sókè. Ẹ ké hallelujah. Ẹ gbé orí yín sókè. Ẹ ké ògo rẹ̀ ga. Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀ wá fún wa lágbára. Káyé lè mọ̀ dájú pé ìrẹ̀ lọ́lọ́run. Mímọ́, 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 mímọ́ lórí àwọn áńgẹ́lì. Bí bàbá wa lókè ẹlẹ́dọ̀ọ́rùn Ó ní ọjọ́ agbára náà tí ọ̀sán dòru.
ayé.
Tá a sọjọ́ mímọ́ kọlẹ̀. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ wo kélú ni. Àwọn ẹyẹ wo kélú ni. Lù ní ọ̀rẹ́ ọ̀fẹ́. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ wo kélú ni. Oṣù kẹsàn-án ọjọ́ 29, ọdún 1947. Ìyà ìṣẹ̀lẹ̀ lágogo 3 ọ̀sán, kọ̀wé síde ọ̀ṣọ́fà. Ó ní èyí lọ́kọ̀ ìkẹyìn tó ń sọ̀kalẹ̀ látọ̀run. Iye, iye, iye lòun náà ń ké fún ìjọ mímọ́ Celestial. Ìfẹ́, ìfẹ́ lòun náà ké, ẹ jẹ́ ká ló fẹ́. Gbọ́bíwé mímọ́ ti wí. Kọ́ríńtì kìíní orí 13. Ìfẹ́ lòun náà kọ́ wa. Bẹ̀rẹ̀, bẹ̀rẹ̀ látẹsẹ̀ kìíní títí dé ìparí rẹ̀. Kọ́ríńtì kìíní orí 13. Ìfẹ́ lòun náà kọ́ wa. Ó ní ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá o. Ó mo ní ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá ṣiṣẹ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá,
Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá ṣiṣẹ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá.
Mo ní ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náà wọ̀ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá,
Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náà wọ̀ rẹ̀ o,
Ó ní fọwọ́ àṣẹ ńlá, fọwọ́ àṣẹ ńlá, fọwọ́ àṣẹ ńlá, fọwọ́ àṣẹ ńlá, gbàdúrà mi gòkè lọ.
Àṣẹ ńlá gbàdúrà mi gòkè lọ.
Ìbàjẹ́ alágbára ńlá. Mímọ́, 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 mímọ́. Mímọ́, mímọ́, mímọ́. Fọwọ́ àṣẹ ńlá gbàdúrà mi gòkè lọ.
Fọwọ́ àṣẹ ńlá gbàdúrà mi gòkè lọ.
Ó ní fọwọ́ àṣẹ ńlá gbàdúrà mi gòkè lọ.
Fọwọ́ àṣẹ ńlá gbàdúrà mi gòkè lọ.
Ó ní rìn láàrin wa, Olúwa, rìn láàrin wa. Rìn láàrin wa, Olúwa, rìn láàrin wa. Alágbára mà ní ó, rìn láàrin wa o.
Rìn láàrin wa, Olúwa, rìn láàrin
Ó yẹ wá ṣiṣẹ́ ìyanu.
wa, Olúwa, rìn Alágbára mà ní ó, rìn láàrin wa.
Ẹ rìn láàrin wa. Ó ní rìn láàrin wa, Olúwa, rìn láàrin wa. Rìn láàrin wa, Olúwa, rìn láàrin wa. Alágbára mà ní ó, rìn láàrin wa o.
Rìn láàrin wa, Olúwa, rìn láàrin wa.
Ẹ rìn láàrin wa o.
Olúwa, rìn láàrin wa.
Ẹ,
Alágbára mà ní ó, rìn láàrin wa.
Ó ní Ọlọ́run. Ọlọ́run. Mo ní Ọlọ́run lọ́ba iye. Ọlọ́run. Ọlọ́run, Ọlọ́run lọ́ba iye. Mímọ́, mímọ́. Mímọ́, mímọ́. Mímọ́, mímọ́, lọ́ba wáńgẹ́lì. Mo ní mo wólẹ̀ fún. Mo wólẹ̀ fún. Mo ní mo wólẹ̀ fún ọba wáńgẹ́lì. Ó ní eré mi yá, mo fẹ́ lọ bá wọn ṣeré.
Eré mi yá, mo fẹ́ lọ bá wọn ṣeré.
Eré mi yá, mo fẹ́ lọ bá wọn ṣeré.
Eré mi yá, mo fẹ́ lọ bá wọn ṣeré.
Eré mi yá, mo fẹ́ lọ bá wọn ṣeré.
Eré mi yá, mo fẹ́ lọ bá wọn ṣeré.
Eré mi yá, mo fẹ́ lọ bá wọn ṣeré.
Eré mi yá, mo fẹ́ lọ bá wọn ṣeré.
Eré mi yá, mo fẹ́ lọ bá wọn ṣeré.
Eré mi yá, mo fẹ́ lọ bá wọn ṣeré.
Eré mi yá, mo fẹ́ lọ bá wọn ṣeré.
Eré mi yá, mo fẹ́ lọ bá wọn ṣeré.
Àgbààgbà méje ọ̀run, ẹ rìn láàrin wa. Àgbààgbà méje ọ̀run, ẹ rìn láàrin wa. Àgbààgbà méje ọ̀run, ẹ rìn láàrin wa.
Àgbààgbà méje ọ̀run, ẹ rìn láàrin wa.
Àgbààgbà méje ọ̀run, ẹ rìn láàrin wa.
Àgbààgbà méje ọ̀run, ẹ rìn láàrin wa.
Àgbààgbà méje ọ̀run, ẹ rìn láàrin wa.
Àgbààgbà méje ọ̀run, ẹ rìn láàrin wa.
Àgbààgbà méje ọ̀run, ẹ rìn láàrin wa.
Àgbààgbà méje ọ̀run, ẹ rìn láàrin wa.
Àgbààgbà méje ọ̀run, ẹ rìn láàrin wa.
Àgbààgbà méje ọ̀run, ẹ rìn láàrin wa.
Ó ní ìdè mi já. Ah! Ìdè mi já. Ìdè mi já o, hallelujah, mo délé ayọ̀. Ìdè mi já. Ìdè mi já o, hallelujah, mo délé ayọ̀. Ogun èṣù ti wọ́, ogun àjẹ́ ti wọ́, ogun ọ̀tá ti wọ́, hallelujah, mo délé ayọ̀. Ìdè mi já. Ìdè mi já o, hallelujah, mo délé ayọ̀. Ìdè mi ti já, ìdè mi ti já, ogun èṣù ti já, ogun èṣù ti wọ́, hallelujah, mo délé ayọ̀.
Já, ìdè mi já, hallelujah, mo délé ayọ̀. Ìdè mi já o, hallelujah, mo délé ayọ̀. Ogun èṣù ti wó, ogun ọ̀tá ti wó, hallelujah, mo délé ayọ̀. Ìdè mi já o, hallelujah, mo Ó ní kí ló ń ṣẹlẹ̀ lájùlé ọ̀run o?
délé ayọ̀.
Àrà ń sán, Olúwa mi dé. Kí ló ṣẹlẹ̀ lájùlé ọ̀run o?
Àrà ń sán, Olúwa mi dé.
Ó ní àrà ń sán, Olúwa mi dé.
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 Kí ló ń ṣẹlẹ̀ lájùlé ọ̀run o? Àrà ń sán, Olúwa mi dé. Mo ní kí ló ń ṣẹlẹ̀ lájùlé ọ̀run o? Àrà ń sán, Olúwa mi dé.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run,
Heavenly Father,
a dúpẹ́ nítorí pé ẹ farahàn láàrin wa lónìí.
we thank you for among us today.
A dúpẹ́ fún iṣẹ́ ńlá tí ẹ ṣe
We thank you for your mighty works this morning
lórí ayé àwọn èèyàn láàárọ̀ yìí.
on everyone here this morning.
A dúpẹ́ fún ìbẹ̀wò iṣẹ́ yín,
We thank you for your faith and
àṣẹ ọ̀rọ̀ yín, a fògo fún yín, fún dídára yín, A yìn yín fún ìrìn kọjá yín, a gbé yín ga fún ìfọwọ́tọ́ yín.
We give you all the glory for your goodness. We worship you for passing through our life, for your touching this morning.
Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run, mo gbàdúrà lénìí, iṣẹ́ agbára yín,
Father, we today,
iṣẹ́ ìyanu yín,
your miracle now, your work of mercy.
iṣẹ́ àánú yín, Ẹ ṣe láàrin wa láàárọ̀ yìí.
Do it today in Jesus' name.
Gbogbo ọkàn tí ń fẹ́ ìfọwọ́kàn lẹ́ẹ̀kan sí i, Bàbá, ẹ fọwọ́kàn wọn lórúkọ Jésù. Lónìí, ẹ láàrin wa kọjá pẹ̀lú agbára, pẹ̀lú ìyanu,
Your mighty hand
lọ́nà àrà.
in a miraculous way.
Ẹ láàrin wa kọjá.
Pass through our life today.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Amen.
Gbogbo àwọn tó ń fẹ́ ìdáǹdè, ẹ dá wọn nídè.
Anyone that are here today, touch them, Lord.
Àwọn tó ń fẹ́ ìgbéga, ẹ gbé wọn ga.
Anyone that need promotion, lift them up.
Àwọn tó ń fàṣeyọrí, ẹ jẹ́ wọn rí i ṣe.
People that want breakthrough, let it be so.
Àwọn tó ń fẹ́ connection, ẹ connect wọn.
Those who need connection today, Father, reconnect them.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Amen.
Ògo ni forúkọ yín.
Glory be to God in the highest.
Torí pé àgbàrá lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' mighty name we pray. Amen, amen, amen. In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Shall we be seated?
Mo kí wa káàbọ̀ sí
Welcome you all again
ọjọ́ ìsinmi pàtàkì yìí.
to today's Sunday service, a special one.
Mo gbàdúrà pé Olúwa tí máa ń ṣe
And I pray that God that always do it will do it for you and I.
yóò ṣe tiẹ̀, yóò ṣe tèmi. Tá a bá rí ibikíbi tán fi ọ́ pamọ́ sí,
If you have been hiding anywhere
tí òjò lóore ó rí ọ, lónìí, Olúwa wọ́ ọ jáde lórúkọ Jésù.
that your connector did not see today, the Lord will bring you out
Láàárọ̀ yìí, mo ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
this morning. I want to talk about this topic.
Olóore rẹ̀ ń pè ọ́.
Your destiny helper is calling you.
Jésù olóore rẹ̀ ń pè ọ́.
Jesus, your destiny helper is calling you.
Olùgbàlà olóore rẹ̀ ń pè ọ́.
Your repentant is calling you.
Ta lólóore?
Who is your redeemer?
Ẹni tí máa ń múnú ẹni dùn.
Somebody will make you happy all the time.
Òun lólóore yàn.
Is somebody who can help you.
Ẹni tó lè yanjú ìṣòro ayé yàn.
Somebody who can solve your problem
Òun lólóore yàn.
is the person we are talking about.
Ẹni tó lè bùkúnni nínú àìní.
Somebody who can bless you in multitude is your destiny helper.
Òun lólóore yàn. Ẹni tó lè tún ìtàn ayé ẹni yí padà sí rere.
Somebody who can rewrite your story
Òun lólóore yàn.
is the person we are talking about.
Ẹni tó lè mú nǹkan tó fi ń bú ẹ kúrò ní ayé rẹ.
Somebody who can remove the mockery in your life.
Ọmọ náà fi ń bú ọ.
Maybe your children, You yourself be mocked.
Ara rẹ náà fi ń bú ọ. Iṣẹ́ rẹ náà fi ń bú ọ.
Or your work is being mocked.
Tàbí ìjọ tó ń lọ náà fi ń bú ọ.
Or your church that you attended.
Ẹni tó lè yanjú ẹ̀ pátápátá tí ó sọ̀rọ̀ ẹ̀ dẹ̀rí olólórí rẹ.
Somebody who can settle it and they will change it is your destiny helper.
Olóore kan bẹ níwájú rẹ.
So somebody who can help you ahead of you.
Orúkọ rẹ̀ ní Jésù.
And his name is Jesus Christ.
Aláàánú kan bẹ níwájú rẹ.
Somebody in your front.
Orúkọ rẹ̀ ní Jésù.
And his name is Jesus.
Ẹni tó lè wò ẹ́ sàn.
Somebody who can heal you is your destiny helper.
Olólórí rẹ. Ẹni tó lè dá ọ nídè.
Somebody who can heal you from everything is your destiny helper.
Olólórí rẹ. Láàárọ̀ yìí, màá bá yín sọ̀rọ̀ láti inú ìwé Mark.
This morning, I will talk to you from the book of Mark.
Inú ìwé Mark.
Mark.
Jẹ́ ká wo orí ìkeje.
Let's see this chapter 7, the book of Mark.
Mark orí ìkeje.
The book of Mark, chapter 7.
Ìwọ wo ẹsẹ̀ 32.
27. Mark 7.
32.
Mark 7:32.
Mark orí ìkeje ẹsẹ̀ 32.
Mark 7:32.
Jẹ́ ká wo ibi kíkà yìí. Wọ́n sì mú ènìyàn kan wá sọ́dọ̀ rẹ̀ tí etí rẹ̀ di, tí ó sì ń kálòlò, wọ́n sì ń bẹ̀ ẹ́ pé kí ó gbé ọwọ́ rẹ̀ lé e.
Let's And went beyond measure astonished, saying, He hath done all things well, he maketh both the dead hear and dumb to speak.
Ẹni yìí kò gbọ́ràn.
This person cannot hear anything.
Ẹni tún kálòlò.
He's a stammerer as well.
Ìṣòro méjì ní bá jà.
He has two different issues, problem.
Ó nílò olóore tó lè ràn lọ́wọ́.
He need a destiny helper who can assist him.
Olóore tó ju èèyàn lọ.
Somebody who is more than one person.
Olóore tó ju orílẹ̀-èdè olóore orílẹ̀-èdè lọ.
Somebody who is more than the whole country.
Olóore tó ju ọkùnrin tàbí tó ju obìnrin lọ.
Somebody, one person, one destiny helper that is more than a man or woman.
Ẹnì nílò olóore.
This person need a helper.
Olóore tó nídìí lẹ́ni tó lè mú ìṣòro rẹ̀ kúrò.
The helper he needed is somebody who can remove the problem he has.
Ẹni tó lè yanjú ọ̀rọ̀ ayé ẹ̀.
Somebody who can solve all his problems.
Ẹni tó lè tán ìní ẹ̀.
Somebody who can make a stop to all his need.
Ẹni tó lè lọ síbi orísun ìṣòro rẹ̀.
Somebody who can go to where his problem started from.
Tí ó dẹ̀ lọ pàṣẹ síbẹ̀ tí ó dẹ̀ tutù.
And it will make a mended and everything will be normal.
Ẹni tó lè lọ síbi orísun ìṣòro ayé ẹ̀.
Somebody who can go to his generational curse and will solve it.
Tí ó yanjú ẹ̀. Ẹni ṣaláìní.
This one is unwanted.
N tó ṣaláìní yìí.
What he needed is a special thing that doesn't have.
Nǹkan ńlá ni. Torí pé kò gbọ́.
Because he cannot hear,
Sísọ rẹ̀ ò tún clear.
neither be able to speak well.
A lè pè lódi.
We can call him a dumb.
Kò gbọ́, kò lè sọ.
It is dumb and deaf.
Ìṣòro ńlá méjì
A very big problem.
ni mo ń sábà ṣẹlẹ̀ sí odi.
Always happen to the deaf and dumb.
Kò rí, ó ń rí, bọ̀ kò lè gbọ́, kò lè sọ.
He cannot hear, he can see, but cannot hear, and he cannot speak as well.
Àwọn kan wà, ojú wọn fọ́, wọn ò tún gbọ́,
There are some people, they are blind, they cannot hear very well, but they can speak.
but wọ́n ń sọ̀rọ̀. Àwọn kan wà, ojú wọn nìkan ló fọ́.
But some certain set of people, they are blind,
Ṣùgbọ́n nǹkan méjì ní í ṣe ẹni yìí.
but two things is happening to this person.
Kò gbọ́ràn.
He cannot hear.
Tẹ bá ní kó wá, kò gbọ́.
If you said he should come, he cannot hear you.
Tẹ bá ní kó máa lọ, kò gbọ́.
If you said he should go, he cannot hear you.
Tẹ bá sáré fẹ́ pè é, wọ́n gba Mọ́kọ́lá kọjá o.
If you want to quickly call him, may don't follow Mokola Road.
Wàhálà kan ṣẹ̀ ní Mọ́kọ́lá.
There's a problem going in Mokola.
Kò ní gbọ́.
He cannot hear you.
Kò tún lè sọ.
He cannot speak as well.
Ìṣòro tí ń bá jà rèé.
Two things is happening to him.
Ṣùgbọ́n nílò olóore.
He need a helper.
Ìwọ náà ní ìṣòro tí ń bọ́ ìjà.
You have a problem you are facing as well.
Ẹni tó nílò lóore.
Somebody you need is a helper.
Ìṣòro tiẹ̀ lè já ẹ̀ ní.
Your own might be one something.
Tiẹ̀ lè jówó ilé sísan.
Maybe you need to pay your house rent.
Tiẹ̀ lè jẹ́ pé òun wáṣẹ́.
Maybe you are looking for a job.
Tiẹ̀ lè jẹ́ pé òun wọ́nà àbáyọ.
You are looking for a way to break through.
Tiẹ̀ lè jẹ́ pé òun wá bùkún.
You are looking for blessings.
Tiẹ̀ lè jẹ́ pé òun wá àṣeyọrí.
You are looking for breakthrough.
Ṣùgbọ́n sáà ń wá nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run.
But you needed something from God.
N tó ń wá lọ́dọ̀ Ọlọ́run yìí, Ọlọ́run lè ṣe é.
What you need from God, God can as well do it.
Tó o bá rí Jésù bí olóore rẹ.
If you see the Jesus as your helper.
Àwọn kan ò rí bí olóore wọn.
If the men see them as helper,
Torí ẹ̀ ni ò ṣe ṣe án lóore.
that is why he did not help them.
Ó Wọn ò rí bí ẹni tó lè ràn wọ́n lọ́wọ́.
They did not see him as somebody who can assist or help them because they have relied on human being.
Torí pé wọ́n ti gbọ́kàn sọ́dọ̀ ènìyàn. Wọ́n ti gbọ́ ọkàn sọ́dọ̀ ènìyàn.
They believe in human being so much.
Jésù wá ń wò wọ́n.
And Jesus speak to them.
Èmi ni màá rán èèyàn sí
I'm the one that will send somebody to you.
Jésù lè rán èèyàn sí ọ tó fi róore gbà.
Jesus can send someone to you that you help be get help.
Òun ló lè rán olùrànlọ́wọ́ sí ọ tọ́rọ̀ ló fi dayọ̀.
And he said in this book that your word will be normal.
Ó bá pàdé.
He met with him.
Àwọn èèyàn mú wá sọ́dọ̀ rẹ̀.
A lot of people came to him and they met.
Wọ́n pàdé. Etí rẹ̀ di.
And he's blind, dead, and he's stammering as well.
Ó tún ká lòlò. Wọ́n wá ń bẹ̀ pé a mọ̀ pé agbára ń bẹ lọ́wọ́ rẹ.
And they call him. We know you have much power.
Àṣẹ ń bẹ lọ́wọ́ rẹ.
You have power as well.
Ọwọ́ rẹ lágbára púpọ̀.
You have many powers.
Ọwọ́ ọ̀tún Olúwa ni agbéga.
The dumb power of God speak.
Ọwọ́ agbára lọ́wọ́ rẹ.
He is a mighty hand.
Ṣó o lè bá a fọwọ́ lé e?
You can't touch him. Can you touch him for us?
Àwọn yẹn ń bẹ́ ni.
They are jumping.
Wọ́n ń bẹ́.
They are jumping, jumping.
Wọ́n rò pọ̀ náà kan ní Jésù ń gbà ṣiṣẹ́.
They thought Jesus worked in one way.
Ọ̀nà tí ń gbà ṣiṣẹ́ pọ̀.
He works in many ways.
Olóhùn àfẹ́ẹ̀tì ìjọ tòní.
That is the problem we have in the church today.
Wọ́n believe pé tó o bá ti gba àwẹ̀ lógun rí ọ̀sẹ̀.
They believe in when you hear words, your problem will be solved.
Kò rí bẹ́ẹ̀ o.
It's not like that.
Àwọn kan gbà àwẹ̀, ogun ọ̀sẹ̀.
So, but some people will fast and their problem will go.
Àwọn kan gbà àwẹ̀, ogun wọn máa pọ̀ sí.
Some people will fast and nothing will happen. It will be more, more, more.
Àwọn kan gbàgbọ́ pé tí wọ́n bá sọ pé "Die, die, die, Satan."
But people believe. And when they say, "This is the Lord said, the Lord said,"
Wọ́n sọ nípa àwọn deliverance ministry.
and that's what will happen to them.
Wọ́n ṣe sọ pé kẹ́mi àmọ́ jáde.
They will not even listen to anything.
Ẹ̀mí èṣù jáde.
The bad spirit will come out.
Wọ́n ti rò pé ogun máa ń ṣẹ́ láti bẹ̀.
They believe and the work can be stopped from there.
Ẹlòmíì ó ṣubú, yóò gbòmìnira.
Some people will fail and will be released.
Ẹlòmíì ó ṣubú, yóò wà ní ìṣòro ẹ̀.
Some people will fail and they will still be in his problem.
Àwọn ìjọ kan wà, wọ́n gbàgbọ́ pé Bíbélì ní máa yanjú ogun.
There are some things they believe in Bible that can solve their problems.
Òótọ́ ni.
It's true.
Òótọ́ ni.
It's very true.
Ṣùgbọ́n sáwọn tí ẹ fẹ́ kó yanjú ogun fún, ṣé wọ́n ń tẹ̀lé?
But people that you want to be healed, are they following it?
Ṣé wọ́n mọ̀ ọ́n?
Did they know him?
Wọn ò lè gbàdúrà, but wọ́n ń ka Bíbélì.
They cannot pray, but they can read Bible.
Wọn ò lè sapá nínú àdúrà, ṣùgbọ́n wọ́n mọ Bíbélì.
They cannot make effort in the prayer, but they knew Bible.
Ènìyàn pẹ̀lú ogun.
A lot of people like that.
Ọ̀nà tí Jésù ń gbà ṣiṣẹ́ rẹ̀, ọ̀nà tó pọ̀ ni.
The way Jesus works, he works in many ways.
Ìjọ Sẹ̀lẹ̀ gbàgbọ́
The Celestial believes that
pé kán jíṣẹ́ fún ọ,
they will cross for you when they now speak to you, when they now do that for you.
kán jíṣẹ́ fún ẹ. Tán bá ti sọ́nà fún ẹ tán, n tóun Olúwa bá wí, wọn á ní ọ lọ ṣe.
And when the Lord said, they will tell you to go and do it.
Ó dára púpọ̀.
It's good
Ìtumọ̀ ẹni pọ́n ń wojú Ọlọ́run fún ẹ.
because they are working with God with you.
Eléyìí tó mọ̀, wọ́n fẹ́ mọ̀ ọ́n.
The one you don't know, they needed to know it.
Kó o gbọ́, kó o gbégbèsè, kọ́nà rẹ̀ ọ̀la.
You hear? They take a step and your way open.
Ó ti rí báyìí.
Did you see that?
Wọ́n tún wá gbàgbọ́.
And they also believe.
Ìgbà tí wọ́n bá ti de kándù méje fún ẹ,
And when they pack seven candles together for you, and when it's about the candle, maybe it shall be solved.
tí ọ̀rọ̀ rẹ bá jẹ mọ́ kándù, pé ogun rẹ̀ ọ̀sẹ̀. Kì í ṣe gbogbo ogun kándù máa ń ṣẹ̀.
It is not everywhere that the candle solved, but there's one helper that you need to know.
Ṣùgbọ́n olóore kan wà tí mo fẹ́ fi hàn ẹ́ lénìí. Tẹ́ ẹ bá ti mọ̀ ọ́n, yóò yanjú ọ̀rọ̀ yín.
If you know him, it will solve your problem.
Yóò ta ìní.
It will solve all the problems.
Ó ń rí ogun tó ń bá ìjà bẹ́ẹ̀ ṣe jókòó yìí.
He knew what was going on with you.
Ó ń rí ntẹ́ ńlá kọjá bẹ́ẹ̀ jókòó yìí.
He knew what you are passing through at the moment.
Ntẹ́ ńlé tẹ̀ ń wá
What you are looking for, running after, he knew it.
Ntọ́ yẹ kẹ́ ẹ ti jẹ́ tọ́ yẹ kẹ́ ẹ
What you're supposed to have been for a very long time.
Ó rí pé ẹ tí ì tó.
He knew you have not been there.
Kí lorúkọ olóore náà?
What is the helper's name?
Jésù.
Jesus Christ, the powerful man, a mighty man.
Alágbára ni. Ọba ìyanu ni. Ọba aláàánú ni.
He's a king of kings.
Olùpèsè ni.
He's a provider.
Olùdáǹdè ni.
He's a provider for you.
Olùranipadà.
He can heal you.
Olùtúnisílẹ̀.
Redeemer.
Yóò ṣe ọ́ lóore láì jẹ́ pé ó fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ̀.
He will help you without taking anything from you.
Yóò ṣe ọ́ lóore tó o bá lè fọkàn rẹ fún un.
He will help you if you can give your life to Him.
Tó o bá lè wá kàn.
If you can look for Him.
Tó o bá lè súnmọ́.
If you can get closer to Him.
Tó o bá lè gbà á.
If you can accept Him.
Yóò dá àwọn ọmọ rẹ lóhùn.
He will answer your prayer.
Tó o bá lè ké pè lẹ́nìí, á yanjú ìṣòro ọkọ rẹ.
If you can call His name today, He will solve all your husband's problem.
Á yanjú ìṣòro ìyàwó ẹ.
Solve your wife's problem as well.
Á ṣe ìbẹ̀wò títún ní ayé ẹ.
He will visit you a new visit.
Ó máa dá sí ọ̀rọ̀ ayé ẹ.
He will attend to your words.
Wẹ́sẹ̀ yẹn.
Let's see the chapter.
Wọ́n sì mú ènìyàn kan wá sọ̀dọ̀ rẹ̀. Máàkù orí 7 ẹsẹ̀ 32.
Wọ́n sì mú ènìyàn kan wá sọ̀dọ̀ rẹ̀ tí etí rẹ̀ di, tí ó ń kálòlò, wọ́n sì ń bẹ̀ ẹ́ pé kí ó gbé ọwọ́ rẹ̀ lé e.
And they bring unto him one that was deaf and had an impediment in his speech, and they beseeched him to put his hand upon him.
Ọ̀rọ̀ gbígbọ́wọ́ lé kọ́ lógun eléyìí ó fi ṣẹ́.
It's not a matter of to lay hand on him.
Because nígbà tí ogun bá ń bá yàn jà, ohun tá a fi pilẹ̀ ogun kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
When you are facing problems, what we have for each is different.
Ogun ìdílé bàbá tèmi àti òòṣà tí wọ́n ń bọ́ ìdílé bàbá mi.
I have my family problem and the kind of what they worship in my family
N tá a fi pilẹ̀ rẹ̀ yàtọ̀ sí tilé tí.
is different from your own family.
Ogun olúkúlùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Everyone has different issues and problems.
Solution ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà fún ogun kọ̀ọ̀kan.
And we have different solutions to solve it.
Ṣùgbọ́n wo tó ṣẹlẹ̀ níbí.
But let's see what happened here.
Àwọn èèyàn mú ẹni wá.
And they brought this person.
Ká dúpẹ́ lọ́wọ́ wọn torí pé ṣàánú ẹ̀
Let's thank them before they helped him to brought him to Jesus.
láti mú wá sọ̀rọ̀ Jésù. Ká dúpẹ́ lọ́wọ́ Jésù tó fẹ́ rí adití
Let's thank Jesus as well. That is ready to heal the ear and the deaf.
àtòdì. Ká dúpẹ́ lọ́wọ́ Jésù tó fẹ́ rí ẹni táyé ti gbàgbé,
Let's thank God that needed to see somebody who has been forgotten.
tó fẹ́ sọ ẹni tó ti gbàgbé déèyàn.
Maybe somebody has forgotten you.
Ká dúpẹ́ lọ́wọ́ Jésù tí ò wò pé ṣé èèyàn lélẹ̀ sá.
Let's thank God. Is it just an human being?
Ká dúpẹ́ lọ́wọ́ Jésù tó lè ní ìfẹ́ láti kú fún wa àti láti gbà wá.
Let's thank God that has love to die for you and I and to save us.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
Let's see the chapter 33.
Ó sì gbé ojú wo ọ̀run. Ó sì gbé ojú wo ọ̀run.
And he took him aside from the multitude and put his finger in his ear.
Ó kẹ́dùn, ó sì wí pé, Éfátà.
Ephphatha.
Èdè yẹn làwọn kan ń sọ lẹ́nu. Tẹ́ ẹ bá lọ àwọn Cele yẹn,
If you go to different Celestials, you will not go there.
Ọlọ́run ní jẹ́ ọlọ́bẹ̀ sá. Tó o bá débẹ̀ wá lóríṣiríṣi.
If you go there, you see so many things.
Wọn á ní mọ̀mọ́ Éfátà.
You will know the meaning of Ephphatha.
Èdè rúbo.
What kind of language is it?
Irú èdè wo?
What is the kind of language is it?
Èdè tí ẹni ẹ lè gbọ́ ló ń sọ sí.
The kind of language that somebody can have a breakthrough.
Éfátà.
Ephphatha.
Éfátà.
The meaning is Ephphatha.
Ẹnìkan di létí.
Somebody was there.
Ìgbà tó di létí, ọmọ Ìjẹ̀ṣà ni.
When he got there, He's from Ijesha.
Èdè Ìjẹ̀ṣà ló dẹ̀ gbọ́.
And he can hear Ijesha alone.
Kò gbọ́ ju nǹkan kan ju èdè Ìjẹ̀ṣà lọ.
He cannot hear any dialect apart from Ijesha.
Original ló dẹ̀ gbọ́.
An original dialect of Ijesha.
Torí kò jáde wá sọ̀yọ́.
Because he has never come to out of Ilesha.
Kò lọ sẹ́kọ̀ọ́.
He has never been to Lagos.
Ibẹ̀ náà ti bí, ibẹ̀ lọ gbé dàgbà.
He was born and bred and lived and grew there.
So èdè yẹn máa kí.
That language will be so hard to speak, to speak to someone like that.
Láti sọ̀rọ̀ fúnru ẹni bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ sọ èdè tó gbọ́.
You must speak what he can hear.
Éfátà.
Ephphatha.
Etí ẹ gbọ́dọ̀ sí.
Your ear must hear well.
Now, èdè tó ń sọ yẹn, èdè tí ó lè understand ní sọ fún
And that is what he said. The language you understand, that's what he spoke to him.
Ẹ̀yà wọn kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
We have different type of Jews.
Ṣùgbọ́n Jésù, ó ń sọ èdè wọn nígbà tó bá fẹ́ yọjú wọn.
But Jesus, he spoke their language, what they can hear.
Ọ̀rọ̀ tán lè gbọ́. Tí ọba ti sọ, ọ̀run connect mọ́ tó lè gbọ́.
Once he spoke it, and shall be connected with heaven, and that ear will be open.
Etí ẹni yóò sí. Ó sì wípé Éfátà.
And he said, Ephphatha,
Èyí ni ìwọ sí sédè ọ̀run wa nù.
That is be opened.
But lẹ́nìí, wọ́n ní àjà Michael.
But today, they will say, Holy Michael.
Wọ́n á rẹ́rìn-ín.
I will laugh.
Wọ́n á ní bàbá já Michael.
They say, Jah Michael.
Ìmí à ní à ìyẹn fátà.
Some other will say Ephphatha.
Ìmí àmọ́ sọ pé fátà, efata.
Some they say Ephphatha, different That is what he will say throughout.
Tí ó sọ tá ìparí sí lónìí. Wọ́n ní kó jíṣẹ́, Éfátà ní wí.
When they said they should give what, he will know.
Etí ta ló wá dín bí?
Who is deaf among us here?
Etí ta ló dín bí?
Who is deaf here?
Ta ní kálù láàrin wá bí?
Who is a stammerer here?
Àjẹ́ àdẹ̀mọ́ kígbe fátà.
We always shout Ephphatha.
Wàhálà tó wà ń bẹ̀rẹ̀.
The problem we have is this.
Àwọn èèyàn mọ̀ pé Ọlọ́run ọ̀nà tó ń gbà ṣiṣẹ́ rẹ̀ ọ̀nà ìyanu ni.
They don't know that God works in so many ways.
Jésù ó gbé ojú rẹ̀ sókè.
Jesus look up and he was sighted unto And he spoke this out.
Ó kẹ́dùn. Ó wá sọ èdè jáde. Èdè tó sọ ìtumọ̀ ẹ̀ ni pé etí rẹ̀ gbọ́dọ̀ ṣí.
And what he spoke out was that is be open immediately.
Lójú kan náà, etí rẹ̀ sì ṣí.
And the ear opened.
Okùn ara rẹ̀ sì tú.
And the toe was spoken.
Ó ń sọ̀rọ̀ kété kété.
And he was talking and spoke plain.
Kò sí ìyanu kan táwọn wájú yẹn lọ.
There's nothing we look, miracle we look for that.
Ìyanu tó ṣòro gbàgbọ́.
A miracle that is unbelievable.
Ìyanu tí máa ń dẹ́rù bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ sí.
Unbelievable miracle.
Ìyanu téèyàn ò fèrò, téèyàn ò retí.
The kind of miracle you don't expect.
Ìyanu tó jù ìyanu lọ.
A more miracle that is more than another.
Ó ti sọ̀rọ̀.
He speak.
Ọ̀rọ̀ ọ̀run ló sọ jáde.
The word is speak out, not human.
Kì í sọ̀rọ̀ èèyàn. Kì í ṣe ìwà èèyàn.
It's just like human.
Àǹdẹ́ ọ̀rọ̀ tó sọ jáde yìí, ọ̀run gbọ́.
What is spoke out, the heaven heard.
Because nítorí ẹni ni ọ̀run ṣe gbọ́.
Nítorí pé it was because of this person that he came.
Etí ẹni yẹn náà gbọ́.
And that ear heard as well.
Ó dẹ̀ ṣiṣẹ́ fún un.
It can as well work for him.
Ó bára kótó bóróbóróbóró, ta ló gbọ́n tó ń sọ?
Also on speaking tongues.
Ó kára pórópórópóró, kò sẹ́ni tó gbọ́n tó ń sọ.
Nobody can hear your speaking in tongues.
Èdè tó ń wí òye wọ elédè.
Even you that you are speaking it doesn't know.
Ẹni tó ń sọ fún kò yé.
Even the person you are speaking it to doesn't know.
Paul ní ẹ dàbí wèrè ni.
You are just speaking like a madman.
O ti rí èdè báyìí.
You see the different languages.
Ọlọ́run sọ̀rọ̀ fún Jésù.
God speak with Speak with Jesus.
Tó o bá fẹ́ dì pẹ̀lú ṣòro yìí, bó ṣe rìn bó ṣe rìn rìn.
If you want to deal with this problem, this is how you work.
Ìtọ́nilá àgbà mọ́.
We are not listening to the direction.
Ìṣòro ṣe kúnnú ayé.
Problem all over.
Ìtọ́nilá àgbà mọ́.
No directions anymore.
Làwọn èèyàn ṣe ń jìyà bí ẹrú.
That is why people are suffering.
Jẹ́ ká wo bíbí àyìn.
Let's see the
Ìwọ síbẹ̀lẹ̀ síwèé Lúùkù.
Luke. Let's go to back to the book of Luke.
Wo ìwé Lúùkù bí tí ẹ kà lẹ́sìn yẹn.
Let's go back to Luke.
Wo Lúùkù orí 12.
Let's see what happened in Luke 2.
Lúùkù orí 12.
Luke 2.
Wo ẹsẹ̀ 32. Lúùkù orí 12.
Let's go back to Luke 12.
Ẹsẹ̀ 32, 32. Má bẹ̀rù, agbo kékeré, nítorí dídùn nínú bàbá yín ní láti fi ìjọba fún yín. Ẹ ta ohun tí ẹ̀yin ní, kí ẹ̀yin kí ó sì tọrẹ, kí ẹ sì tọrẹ àánú, kí ẹ̀yin kí ó sì pèsè àpò fún ara yín tí kìí gbó, ìṣúra ti ọ̀run tí kìí tán, níbi tí olè kò lè súnmọ́, níbi tí kòkòrò kò lè jẹ.
Fear not, little flocks, for it is your Father's good pleasure to give you the kingdom. Sell that ye have, and give alms. Provide yourself bags which wax not old, a treasure in the heaven that falleth not, where no thief approaches, neither moth complain. For where your treasure is, that will be your heart be also.
Kí ni Jésù ń sọ níbí?
What Jesus was trying to say here
Ó ń sọ bó o ṣe mọ́.
is telling how much you have.
Ó ń sọ bí mo ṣe mọ́.
He's telling about little I am.
Ó wá ń fi àṣírí àlùyọ hàn wá.
He's telling us how to have a breakthrough.
Àṣírí àlùyọ.
The breakthrough.
Fífúnni.
Giving.
Ṣètọrẹ àánú.
You give.
Máa sọ déèyàn.
I will talk to somebody.
Ohun tó ń tà láti sọ ń bìrè, kì í ṣe bá a ṣe tó ní sòdùn bá a ṣe ń ṣètọrẹ àánú.
What he was trying to say, not as we are, is not how we give.
Ìgbà tó bá kọ́ bẹ̀rẹ̀, ayé rẹ, wà á kéré nínú ayé.
When you first started your life, you will be so small in life.
Ìgbà tó bá kọ́ bẹ̀rẹ̀, sí dìde nínú ilé, ibi iṣẹ́, wà á kéré.
When you first started, you will be giving it up little by to the work. You will be looking so small.
Ìgbà tó bá kọ́ dé àdúgbò kan, wà á kéré.
When you get to a street, you small at that area.
Ó lè ṣe yàrá kan ló kọ́ bẹ̀.
You might have a room there.
Ṣùgbọ́n ó lè ti yàrá kan kọ́ estate síbẹ̀.
You might from one room to another estate.
Tó bá tẹ̀lé Ọlọ́run.
If you follow the word of God.
Tó bá wà níbì kan, tó lọ yálégbé,
When you are somewhere, maybe you are a tenant there.
ọlọ yálégbé, èèyàn kékeré ni ọ́.
You are a tenant. You are still small because you have not built any house.
Torí pé ò tí ì rówó kọ́lé. Ó wà níbì kan, ayé ò mọ̀ ọ́.
You are in somewhere. People didn't know you.
Wọn ò lè mọ̀ ọ́.
They won't know you because you are still small.
Torí pé o sì kéré. Iṣẹ́ rẹ kò tí ì di international.
Your work, it has not become an international job because it's still small.
Torí pé o sì kéré. Wo ohun tó ṣẹlẹ̀ bí.
Let's see what happens.
Má bẹ̀rù.
He said, "Fear not."
Agbo kékeré.
A small heart, small church.
Ìjọ kékeré. Ẹ̀yin èèyàn tí ẹ sì kéré nínú ohun gbogbo.
Oh, People, you are still small in the world.
Má bẹ̀rù.
Fear not.
Agbo kékeré.
Little flocks.
Nítorí dídùn nínú bàbá yín láti fi ìjọba fún yín.
It is your Father good pleasure to give you the kingdom.
Tá a bá fi ìjọba fún yín, kí ni ó ṣẹlẹ̀?
If you give the kingdom, what will happen?
Ọ̀run ó ṣí fún yín.
The heaven will open.
Ìdáǹdè ó wọlé tọ̀ yín.
You have a breakthrough.
Ìṣẹ́gun ó dé bá yín.
You have relenting.
Gbogbo bí wọ́n ti lọ ń gbàdúrà ta korúkọ yín, Ọlọ́run ó máa gbèjà yín bẹ̀.
Everywhere they pray against you, God will be fighting for you.
Because a ti fìjọba fún yín.
Because the kingdom has been given unto you.
Ó ní Pétérù, Èmi ó fún ọ ní kọ́kọ́rọ́ ìjọba Ọlọ́run.
See the Peter. He said, "I will give you all the kingdom."
Ohunkóhun tí ìwọ bá tì láyé, á tì lọ́run.
Anything you lock in heaven shall be locked in heaven.
Ohunkóhun tí ìwọ bá tú láyé, á tú lọ́run.
Whatever you lose in hell shall be loosed in heaven.
Wo ohun tí Jésù sọ níbí.
See what Jesus said.
Wo ohun tó sọ níbí.
Let's see what he said.
Ẹ lọ ta ohun tí ẹ ní.
Sell that you have.
Torí pé o fẹ́ ṣètọrẹ àánú.
You want to give because you are so small in giving.
Torí pé o sì kéré nínú ìtọrẹ àánú. Torí pé o tí ì ní pọ̀.
Because you don't have enough.
Ìyẹn ni pé deny ara rẹ tọ́jú ẹnìkan.
That means you have to deny yourself to help someone.
Pọ́nra rẹ lójú torí pé o fẹ́ múnú ẹnìkan dùn.
Because they know you wanted to die.
Má worry lórí tẹ́lẹ̀ yẹn fi sá fún ọ.
Don't expect whatever the person do for you.
Tó fi sá fún ọ tí ò dáa yẹn, ní ó jẹ́ ògbèrè tó dáa lọ́dọ̀ Ọlọ́run.
If where he gave it to you in a bad way, he will let you have a good from God.
Má worry.
Don't worry yourself about what he did.
Ó ṣe ẹnìkan lóore.
You did good to someone and he turned it over to you.
Ó fi ibi sán fún ọ. Ayé ń ṣerú ẹ̀.
It happens.
Jésù gbàdúrà fáwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Even Jesus absolutely.
Gbàrà wọn yá tán.
When they are healed, it's only one person that came back to do give That one person.
Ẹnìkan ló wá dúpẹ́. Ṣùgbọ́n pátẹ́nì yẹn dùn yẹn, a lè gbàgbé lónìí.
We cannot forget the person that came back to give thanks.
Àwọn tí ò dúpẹ́ kò ní nǹkan kan sí pẹ̀lú wọn.
Those people did not come.
Agbo kékeré.
It's a first flock.
Ó kéré lóòótọ́.
You are so small,
But ó lábọ́ rice kan nulẹ̀.
but you know one thing in the house.
Àwọn kan dẹ̀ ń sunkún nulẹ̀ bí òǹgbẹ.
And some people are crying.
Tí ò sí tán fẹ́ jẹ.
There's nothing to eat.
Ládùúgbò bí òǹgbẹ.
Where you, the street you live, some people doesn't have clothes.
Orí báwọn kan ò ráṣọ wọ̀. Kí ló tọ̀ lọ bọ́ọ̀rù kìrìkà?
Why can't you buy okrika for them and give it to them?
Kó kó fún wọn. Ó wú ẹnìkan pé ó wà lẹ́gbẹ̀ẹ́ títì.
You look at somebody, he's near the road, he was just going.
Ó sà náwó sí mọ́tò báyìí. Ó náwó sí mọ́tò báyìí.
He was begging people, asking people.
Ó náwó sí mọ́tò báyìí. Ó wá wò pé kí ló mẹ́ni?
And you now look at him. What does he want?
Kí lẹ́ni ń wá?
What does he want?
Tó o bá fẹ́ gbé, o lè park kó fún un lówó mọ́tò.
If you wouldn't want to carry him, you can as well park. Just give him a transport fare.
O lè fún agbo kékeré.
You can give him a fare. A small flocks.
Ìtumọ̀ agbo kékeré rẹ̀.
The little flocks.
Ìgbà tó o bá ní púpọ̀ tó o fẹ́ ṣèyàn lóore, ó sì kéré.
When you don't have enough to give to help someone, you are still small.
Wá wọn tó sẹ̀yìn bí.
Let's see what happens.
Ẹ lọ tó ń tí ẹ̀yìn ní.
Sell that you have.
Torí pé ẹ ní tẹ́ fẹ́ fi fún yàn.
Because I give alms to what you don't have enough.
Ẹ ní pọ̀. Ẹ dẹ̀ fẹ́ ṣètọrẹ àánú.
You don't want to give it.
Kí ẹ̀yin kí ó sì tọrẹ àánú.
And give alms provided yourself.
Kí ẹ̀yin kí ó sì pèsè àpò fún ara yín tí kì í gbó.
And yourself back. Which was not old.
Ìṣúra ní ọ̀run tí kì í tán, níbi tí olè kò lè sún mọ́ àti ibi tí kòkòrò kò tí ì lè bà á jẹ́.
Which wax not old, a treasure in the heaven that falleth not, where no thief approach.
Àṣírí mẹ́ta ló wà mí.
That's a good scripture here.
Ìkíní, Jólóòtọ́
The three secrets here. Be sincere
nínú ìtọrẹ àánú ṣíṣe.
in your giving.
Jólóòtọ́ nínú díẹ̀ tó ní kó bá a di ẹni tó pọ̀.
Try to be sincere. Out of the little you have so that we can have more.
Jólóòtọ́ sí ọkọ rẹ.
Be sincere to your husband.
Jólóòtọ́ sí aya rẹ.
Be sincere to your wife.
Jólóòtọ́ sí ọ̀gá rẹ.
Be faithful to your enemy.
Ọ̀gá gbọ́dọ̀ jólóòtọ́ sí ọmọọṣẹ́ ẹ̀.
Master must be truthful to the servants.
N tó ń kọ́ wa nu.
That's what we learn.
Àkọ́kọ́ nìyẹn.
That's the first thing.
Ìjólóòtọ́ rẹ.
You have to be sincere.
Ìkejì, jẹ́ aláròjinlẹ̀.
The second one, you have to have a good thinking.
Máa ronú jinlẹ̀.
Think very well.
Tó o bá ronú jinlẹ̀, o ò lè ṣoore, O ò lè ta àyàn lọ́rẹ.
Let your thoughts, you cannot help. You cannot give.
Jẹ́ ẹni tó ń ronú jinlẹ̀.
There's has to be somebody who have a good thought.
Ẹni tí ń ronú jinlẹ̀
Somebody who think very well.
ni ó fọ̀rọ̀ ẹ̀ lọ́lọ́run lọ́wọ́.
I will hand himself to the Lord.
Ẹni tí ń ronú jinlẹ̀ ni ó ṣàánú fọ́mọnìkejì ẹ̀.
Somebody who think deeply will help his neighbor.
Ẹni tí ń ronú jinlẹ̀ ni ò ní rò pé kí ni màá jẹ tí n bá ṣe tán.
Somebody who think deeply will not think, "If I help, what will I eat myself?"
Ẹni tí ń ronú jinlẹ̀ ni ò ní mọ̀ sí èméjì pé tí n bá fi kí ni ìtọrẹ,
Somebody who have a good thinking will not have two thoughts. If I give it out,
ṣé mi ò ní tán báyìí?
won't I be finished?
Tí nǹkan bá wá dàrú mọ́ mi ńkọ́?
If I also had need, who will I go and meet?
Ta mo fẹ́ lọ pè? O ò lẹ́ńtọ́ fẹ́ lọ pè.
There's nobody to call.
Ọlọ́run tó dẹ́ ẹ, tó mẹ́, tó ní kọ́ ọlọ́mọ ṣètọrẹ àánú, yóò ṣàánú rẹ̀.
It is your creator He knew you. that says you should go and be giving. He will help you.
Kò ní jẹ́ kójú tì ọ́.
He will not let you be shamed.
O ò ní láti pẹ́ nìkankan.
You don't need to call anyone.
O ò ní láti pè yá rẹ.
You don't need to call your mother, neither your father.
O ò ní láti pè bàbá rẹ. Ẹnìkan ń bẹ lẹ́yìn rẹ tó fi ń ṣe tọ́lọ́ ní o ṣe.
There is someone behind you that makes you do what you are doing.
O gbọ́dọ̀ ronú jinlẹ̀.
You have to have a deep thinking.
Kẹta, ṣoore láì wo bẹ́ẹ̀.
The third one, Think, do something without looking back.
Ṣoore láìwo bẹ̀.
Do good without looking back.
Ṣe àwọn ọ̀tá rẹ lóore.
Help your enemies.
Ṣe ọ̀rẹ́ rẹ lóore.
Help your enemies.
Ṣe ọ̀tá rẹ lóore.
Assist your enemies.
Àwọn kan, ọ̀rẹ́ wọn nìkan náà máa ń ṣe lóore.
There are some people, they only help their friends.
Ẹni tí wọ́n gbádùn náà máa ń ṣe lóore.
Somebody that will enjoy from him.
Obìnrin tán ni kó rẹwà.
They will see a beautiful woman, but his husband is hungry.
Ṣùgbọ́n ebi ń pọkọ rẹ̀. Wọ́n á wá fa obìnrin yẹn mọ́ra.
He will use an opportunity to get closer.
Wọ́n á máa ṣe lóore.
They will be helping the woman so that to have fornicate with him.
Torí kan bàbá nífẹ̀ẹ́kúfẹ̀ẹ́. Oore yẹn ò sì tọ̀dọ̀ Ọlọ́run wá.
That one is not from God.
Oore èṣù ni.
That one is from the devil.
A ní tó bá gbà fún mi láti fẹ́kúfẹ̀ẹ́, mo máa ra mọ́tò fún ẹ.
That's the way I will buy you a car.
Mo máa kọ́lé fún ẹ.
I will build a house for you.
Oore tó ò ní lè jẹ́ pẹ́ títí ni.
What cannot last longer
Oore tí máa ń expire ni.
and expire good.
Ó máa ń tán.
It's finished on time.
Ṣoore láì wo bẹ̀.
Do good without looking back.
Ọ̀tá rẹ ṣe lóore.
Help your enemies.
O ò mẹ́ni tó ṣe lóore.
You don't know who you might help, and the door will open.
Tílẹ̀kùn ó fi ṣí fún ọ. O ò mọ̀.
You don't know.
Ṣùgbọ́n tún mélèé lọ́tà.
But what the Bible says, anything that can be an influence for you, you have blocked it.
Gbogbo tó lè já àǹfààní fún ọ, o ti dínà rẹ̀. Ọlọ́run ò kì í rò bẹ́ẹ̀.
God doesn't look like that.
Kì í rò bẹ́ẹ̀.
He doesn't look at that.
Kì í rò bẹ́ẹ̀.
He doesn't think that way.
Wo nǹkan mẹ́ta yìí.
Let's these three things.
Wá wo ayé rẹ wò.
Look at your life.
Ǹjọ́ wà nú ayé rẹ?
Is it in your life?
Ǹjẹ́ a lè rí inú ayé rẹ?
Can we find it in your life?
Wo ẹsẹ̀ 35.
Let's go to that five.
Jẹ́ ká kẹsẹ̀ 34 náà.
Let's see the first four.
Nítorí nígbà tí ìṣúra yín gbé, níbi tí ìṣúra yín gbé wà, ibẹ̀ ni ọkàn yín yóò gbé wà pẹ̀lú o.
For where your treasure is, there will your heart be also.
Ìtí ń sọ fún wa ń bẹ̀ ni pé ká má ṣe kó ọrọ̀ jọ.
In what is telling us that we should not gather all our wealth this world.
Tẹ́ ẹ bá ti kọ́rọ̀ jọ jù,
Once you have too much of wealth, you have enemies.
wàhálà wà, ìṣòro wà.
Problem will come.
Tọ́ bá ní Jésù fẹ́ dé, mo kọ́lé sí Mọ́kọ́lá, mo kọ́lé sójú ọjà Apẹtẹ.
And when the devil arrives, the husband, I have different, I have houses in Apete.
Gbogbo state ni mo ní nǹkan sí.
I have house every state.
30 state.
I have 36 states.
Mo ní nǹkan bẹ́ẹ̀.
I have one.
Mo ní owó báǹkì rẹpẹtẹ.
I have enough money.
Ẹ̀rù ó máa bà mí.
You'll be scared when the devil is coming.
Tọ́ bá ní Jésù ń bọ̀. Because màá fẹ́ rogbon tí mo ní.
I will be thinking of all the.
Màá ní Jésù mọ́ ìdé o.
I will say, "Ah, Jesus is coming, don't come."
Because ọkàn mi wà ń bi ìṣúra mi.
Because that is where my heart is.
Tí ìṣúra bá ti pọ̀ jù, ó máa ń yọrí sí ẹ̀ṣẹ̀.
When you have too much of treasure, it will become a sin.
Ó máa ń yọrí sí ẹ̀ṣẹ̀.
It will become a sin.
Wọ ẹsẹ̀ 35.
Let's see what happened in 35.
Ẹ di àmùrè yín.
Let your hand not be greeted.
Lọ́kùnrin lóbìnrin.
Men and women.
Ẹ di àmùrè àdúrà.
Light be burning.
Ìfọkànsìn.
Burning, half heart.
Ìgbà tójú ogun bá le, kí nǹkan le mẹ́, súnmọ́ Ọlọ́run.
When you have issues, problems. When you have so much problem, get closer to God.
Ìgbà yẹn lọ́lọ́run ọ̀dọ́ lóhùn.
That is when God will answer you.
Ìgbà tí nǹkan dẹ̀ mọ́ ẹ, tọ́nà là fún ẹ, súnmọ́ Ọlọ́run.
When you have issues, when you open door, get closer to God.
Ọlọ́run ó lè ṣalábò lórí tó ní.
It is only God that can help you and cover you up.
Kí fìtílà yín kí ó sì máa jò.
And let your light be burning.
Àmùrè pẹ̀lẹ́ṣẹ̀.
You're greeted with sins.
Àmùrè pẹ̀lẹ́ṣẹ̀.
You're greeted with sins.
Fìtílà ò lè jò mẹ́.
The light cannot burn.
Àmùrè pẹ̀lú wà ipá.
You're greeted with different kinds of The light cannot burn.
Fìtílà ò lè jò mẹ́. Ó di àmùrè tá a fojú rí.
You they cannot the kind greeted that we see.
Bọ̀ kò ní àmùrè tiẹ̀ mí.
There are some different greeted.
Kò ní.
He doesn't see it.
Tí ẹ̀mí ni máa ń mú fìtílà jò.
It is the miracle one that makes the light to shine.
A máa mú jò.
It will be shining.
Wo bí ìka tó gbàdúrà.
Let's see here before we pray.
Ìgbà mìíràn, àwọn Christian ta nílé ní,
At times, the Christian we have today, they have different ways of thinking.
wọn ò kí ń ronú jágara. Èṣù ó máa sọ fún wọn.
The devil be telling them,
Ó fẹ́ fi ₦10 10,000 tọrẹ.
You want to give 10,000 people a gift?
Ta ló fẹ́ pè?
Who do you want to call?
Ta ló pè tó fi ní?
Who did you call before you had it?
Ẹni tó lọ́run àtayé.
Who did God send to you?
Tó bá tán kọ́.
When it's finished, what will you do?
Iyèméjì nìyẹn o.
Two thoughts, two different thoughts.
Ta lá lọ sábà?
Who are you going to meet?
Ta lọ lọ sábà ń gbà wà ládìbọ̀ tẹ́lẹ̀?
Who did you went to meet when you have?
Sẹ́ni yẹn ti kú ni.
Is that person dead?
Kò lè kú mọ́, ó ti kú, ó ti jíǹde.
That person has dead and arose.
Níbo mo fẹ́ gbọ́rọ̀ ayé mi gbà?
Where will I turn my life to?
Tí Jésù ń bẹ fún ọ.
When Jesus ready to give your helper needs to help.
Olóore ń bẹ fún ọ. Aláàánú ń bẹ fún ọ.
Your destiny helper.
Ìwọ wo Kọ́rìntì kejì.
Let's see the book of Corinthians.
Kọ́rìntì kejì.
Second Corinthians
Ìwọ wo ẹsẹ̀ kẹfà.
Let's see the chapter 6.
Jẹ́ ká kà láti ẹsẹ̀ karùn-ún.
Let's read from chapter 5.
Kọ́rìntì kejì orí kẹsàn-án ẹsẹ̀ karùn-ún.
Second Corinthians verse 9. Second Corinthians verse 9.
Kọ́rìntì kejì orí kẹsàn-án ẹsẹ̀ karùn-ún.
Let's see the Second Corinthians verse chapter 9 verse 5.
So ti débẹ̀.
Are we there? Second Corinthians 9.
9:5. Nítorí náà ni mo ṣe rò pé ó yẹ láti gba àwọn arákùnrin níyànjú.
Therefore, I thought it is necessary to exhort the brethren.
Ó yẹ ká gba àwọn arákùnrin àtàrábìnrin níyànjú.
Necessary to exhort the brethren that they will go,
Ọ̀nà ìṣerere. Ìyànjú ọ̀nà àlùyọ.
that will make you have a breakthrough and a blessing and a breakthrough.
Ìyànjú ìbùkún àtàṣeyọrí. Ó yẹ ká gbà wọ́n níyànjú.
We need to exhort the brethren.
So tún wá rí o.
Did you see that?
Ó mọ̀ gbàtọ́ ní kó tó sóore o.
You will have to fast before you can do good.
Because o lè má ní agbára tó tó láti sóore fẹ́nikẹ́ni tó ní ní problem.
You might not have enough strength to carry out the good that has issues.
Èmi lè sóore fàjẹ́.
I can do it for the dead.
Mi ní problem.
I don't have problem.
Mo lè ṣèrò fóṣó.
I can do it for the wizard.
Mi ò ní problem.
I don't have problem.
Mo lè sóore fún káyàn.
I can do it for a bad It has nothing to do with my life.
Kò ní nǹkan kan sí pẹ̀lú ayé mi. Mo ò lè mú omi lọ́kọ́ lọ fi ṣe nǹkan.
You cannot use my money to do anything.
Tí n bá ti ń lọ, tí mò ń jáde lọ, tí n bá ti débi Ṣàngó yẹn, bí oríta Ṣàngó yẹn, tó bá rí mi bẹ̀, àwọn people yẹn gbogbo àwọn tó ń tọrọ agbé bẹ̀.
Once I'm going, going out, when I get Sango, once you get there, there are some certain of beggars out there.
Wọ́n ti mọ mọ́tò gbogbo mọ́tò mi lọ́mọ.
They knew all daddy's car.
Ọmọ gbogbo mọ́tò mi.
They knew all his car.
Wọn ò mọ nọ́mbà.
They didn't know the number.
Ọ̀tá mọ colour.
But the moment they see the vehicle, each time daddy was going out, they will just gather around the vehicle.
Ìgbàkigbà tí n bá ń lọ báyìí, wọ́n á ya bò mí ni. Wọ́n á ya bò mí.
They knew it's coming, and daddy give them money.
Máa ṣe wọ́n lóore. Kò sí bí wọ́n lè mú lọ tó lè ní nǹkan sí pẹ̀lú ayé mi.
There is nothing they can use it for to that will work.
Ṣùgbọ́n wọ́n lè rí mọ́ rí bẹ́ẹ̀.
But you, your own might not be like that.
Torí pé ò tí ì bá Jésù rìn.
Because you have not walked with God.
Ìfẹ́ rẹ sí Jésù ò tó nǹkan.
Your love for Christ is not enough.
O ì bá pàdé.
You have not met him.
Àti ìṣiṣẹ́ nu ayé ẹ̀.
You have not encountered his power.
Wo ohun tó wí ń bí.
Let's see what happened first.
Ó yẹ ká gba àwọn arákùnrin wa níyànjú.
He said they are thought necessary
Kí wọn kí ó ṣáájú tọ̀ yín lọ wá.
that they will go before unto you
Kí wọn kí ó sì múra ẹ̀bùn yín sílẹ̀.
and make up before you bounty
Tí a ti ṣèlérí tẹ́lẹ̀.
whereof ye had noticed before,
Kí a lè pèsè rẹ̀ sílẹ̀.
that the same might be ready.
Wàá mọ ohun tó ń bí.
Let's see what he said.
Ó wá ní ẹ̀bùn tá a bá fẹ́ mú wá.
He said, whatever we prepare down,
Kí ó já sí ẹ̀bùn gidi.
and a mighty bounty, and not
Láì sí ojú kòkòrò mẹ́.
not as of a covetousness.
Wẹ́sẹ̀ kẹfà.
Let's see the chapter 6.
Ṣùgbọ́n èyí ni mo wí pé
But this I say,
ẹni tí ó bá fúrúgbìn kíún,
he which soweth sparingly shall reap also sparingly.
kí ni yóò ká? Ẹni tí ó bá fúrúgbìn púpọ̀,
And he which soweth bountifully shall reap bountifully.
púpọ̀ ni yóò ká. Kí olúkúlùkù ènìyàn kí ó ṣe gẹ́gẹ́ bí mo ti pin gẹ́gẹ́ bí ó ti pinnu ní ọkàn rẹ̀.
Every man according as he possessed in his heart, as possessed in his heart, not like
Kì í ṣe kíni àfẹkúnṣe.
I want to do.
Àwọn kan dẹ̀ máa ń fẹkún gba nǹkan lóyún lẹ́nu.
Some people always love to do such things.
Ẹkún náà fi máa ń gba nǹkan.
They know how to do.
Wọ́n á sunkún, wọ́n á bú ẹkún.
They will cry. They will cry.
Wọn ò lè sunkún sọ́lọ̀ lọ́rùn.
They cannot cry to God.
Èèyàn náà sunkún sí lọ́rùn.
They cry unto the man.
Ẹ máa bá wọn pàdé.
You meet them when you come on Tuesday.
Tẹ bá dé jọ Tuesday, ẹ rí wọn ó bú ẹkún.
There are so many, they always cry.
Wọ́n máa ya one Tuesday tí ń bọ̀.
They will come on Tuesday and they will cry outside.
Wọ́n wá bú ẹkún ta. Wọ́n wá bú ẹkún.
They started crying.
Wọ́n lè bí ń pa wọn.
Then they said, "What is crying?"
Àwọn fẹ́ ṣe abẹ.
And they want to do operation.
Wọ́n máa ń fàsìkò wòlíì ṣòfò ni.
They always wait prophet's time.
A pè wọ́n fàdúrà.
We call them to come and pray.
Wọ́n wá sọ̀rọ̀ ní alágbe inú ìjọ.
And they taught themselves to a beggar.
Ṣé inú ìjọ náà ti ń tọrọ agbe ni?
It is from the church you beg.
Sábó náà ti ń tọrọ agbe.
As such on the begging point.
Abẹ́ bíríìjì Mọ́kọ́lá ń tọrọ agbe ńbẹ̀.
Mokola is meant for the beggars.
Níbi ẹ̀yìn báràkì Mọ́kọ́lá wọn ń tọrọ agbe ńbẹ̀.
Behind barrack, that's why you can see the beggars.
Tó bá tún kò mẹ́hun, lọ sọ́jọ́ ọba.
When they left there, go to Ojoba area.
Ibẹ̀ náà ti ń tọrọ agbe.
That is where you see beggars.
Bọ̀tọ́mádé, o ti rí nǹkan sẹ́yìn Tuesday tọ́ lọ.
But when they get here, something happened last week.
Ó bẹ̀rẹ̀ sí sunkún.
He started, was crying, started shouting.
Ó bẹ̀rẹ̀ sí pariwo. Ó fẹ́ gbowó tí ò ṣiṣẹ́.
Needed to work for the money he did not work for.
Mo wá jáde sí i.
And the daddy came out to him.
Mo lóò lè rí nǹkan kan gbà.
And I said, "You cannot get anything.
Kí ló fẹ́ rí gbà mí?
What exactly do you want?"
Àwa náà ń try ni.
Even we are trying to get.
Àwọn sùn ni.
We are suffering as well.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀.
People like that.
Ẹni tó bá interview wọn, wọ́n ń fàsìkò ẹ̀ ṣòfò ni.
Somebody will interview them. They wasted his time.
Orí àga tó ń jókòó sí chọ́ọ̀chì, wọ́n ń fàsìkò àga yẹn ṣòfò ni.
The church is sat on, wasting their time.
Àdúrà tẹ̀ ń gbà, wọ́n fi ń ṣòfò ni.
The prayer you pray It's not about it.
Torí tán wá gbà.
But what they came for is what they want.
Òun náà ń wá. Wọ́n yìí dẹ̀ yí padà.
And they don't change.
Wọ́n ṣe ń tọ́jú lé kiri nu.
That is how they go all about.
Wo ohun tí Paul wá ń jọ fún àwọn.
Let's see what the Paul says.
Ó ń sọ pé kì í ṣe àfẹkúnṣe o.
He said about doing it all over and over.
Tàbá ìgbọ́dọ̀ mọ́ ṣe.
I will not dwell for
Nítorí Ọlọ́run fẹ́ onídùúdùn ọlọ́rẹ.
Because God loveth a cheerful giver.
Ọlọ́run lè mú kí gbogbo oore ọ̀fẹ́ máa bí sí fún yín.
And God is able to make all grace abound when you are always sufficient in all things and not doing bad thing for you and not talk about bad about them.
Tẹ́ ẹ bá ń ṣoore. Tẹ́ ẹ tọ́jú àwọn èèyàn. Tẹ́ ẹ ṣèkà àwọn ọmọnìkejì yín. Tẹ́ ẹ sọ̀rọ̀ wọn lẹ́yìn. Tẹ́ ẹ ṣe ń tọ́lọ ní ẹ ṣe.
You are doing what God asks you to do.
Kí ẹ̀yin kí ó sì ní ànító.
May abound to every good work.
Nínú kíni ànító gbogbo. Nígbà gbogbo.
Always be many in good work unto every work.
Lè máa pọ̀ sí ní iṣẹ́ rere gbogbo. Ìwọ lọ́kàn.
It's your time.
Ó sàmì.
You did not pray
Tó máa pọ̀ sí.
that you be bountiful and your life will have meaning.
Táyé rẹ̀ ọmọ nítumọ̀ sí. Mo sọ nípa àwọn adití fún yín tí ń ká lòlò.
I talk about the deaf and the stammerer.
Mo tún sọ nípa ẹlòmíì fún yín.
And I spoke about somebody as well.
Ẹni tí ń wá àlùyọ.
Somebody who need a breakthrough.
Bọ̀tá agbo rẹ̀ kéré.
But he must so small.
Ó dẹ̀ fẹ́ kó di pífẹ̀.
And he needs to want to enlarge his scope.
Gbèsè tó gbé.
The step he took.
Mo tún wá fi tí Paul sọ fún ìjọ
And I told you what the Peter Paul said and the powers of breakthrough to get up, to get your destiny.
nípa àṣírí ìbùkún àti jánà àti gòkè àti débi àṣeyọrí ẹni. Tó bá lè tẹ̀lé lẹ́nu, wàá tètè débẹ̀.
If you can follow it, you get there.
O ò ní pẹ́ débẹ̀.
You won't be able, you get on time.
Wàá láṣeyọrí sí.
You get on time.
Gbogbo ohun tó ń wá lórí gbà.
Everything you need for each episode.
Gbogbo ohun tó ń fẹ́ lọ́lọ́run ṣe.
Whatever you need, will get it today.
Ẹ̀bùn kan wà nù rẹ̀.
There's one pride in you.
Yóò jáde wá.
It will come out in you.
Yóò farahàn.
It will show up.
Táwọn kan máa admire rẹ̀.
When people admire it and when they see it, and you will get whatever you need.
Tán máa tẹ́wọ́ gbà. Tó fi rí ní tó ń gbàgbà. Tó fi rí ní tó ń wá gbà.
You will get whatever you need, and your word will be Stand up and let us pray.
Tọ́rọ̀ rẹ̀ ó fi dayọ̀. Dìde jókòó já gbàdúrà. Bọ́lọ́run sọ̀rọ̀.
Let's talk to God.
Olúwa farahàn mi lénìí.
God, show me yourself today.
Fọwọ́ kàn mí.
Touch my life.
Bòmí láṣìírí.
Help me, O Lord.
Ṣàánú fún mi.
Have mercy upon me.
Dá mi nídè kúrò lọ́wọ́ agbára tó so mí mọ́lẹ̀.
Remove me for the power that tie me down.
Kò jẹ́ kí olóore ó gbóhùn rẹ.
He doesn't allow my helper to hear my voice.
Kò jẹ́ kó rẹ ó tà lọ́dọ̀ aláàánú rẹ.
He doesn't let my voice get to my helper.
Kò jẹ́ kó lè rọ́wọ́ yọ.
He doesn't allow me to get a good hand.
Kò jẹ́ kó bọ́nú àìní.
He doesn't allow me to move on.
Olúwa tú mi sílẹ̀.
God, release me today.
Kúrò núdìí òkùnkùn.
Loose me from the bondage of the enemy.
Jésù olóore wá tú mi sílẹ̀.
God Almighty God, come and loose me.
Àdúrà. Lánàá kó gbàdúrà.
God, come and loose me from the bondage of the enemy.
Pé Jésù olóore.
God Almighty, loose me from the bondage of the enemy today.
Sísòro ayé rẹ̀. Pé Jésù olóore.
So that my destiny helper will meet me and help me. Let my voice go up.
Pé Jésù olóore.
Have mercy upon me.
Sísòro ilé rẹ̀.
Have mercy upon me.
Pé Jésù olóore.
God, I call upon your name.
Sálùyọ rẹ.
Have mercy upon me.
Pé Jésù olóore.
God, are merciful upon everything that I'm passing through today.
Lórí gbogbo tó ń là kọjá. Jésù olóore wá bá mi ṣe.
Jesus, the helper, come and help me.
Wá bá mi ṣe tèmi.
Come and help me today.
Wá yanjú ọ̀rọ̀ mi.
Oh, come and solve my problem today.
Jésù olóore o.
Jesus, the helper.
Èmi rè wá dá mi lóhùn.
I'm here today. Come and answer my prayer.
Sọ pé ṣe mí lóore.
Come and do me well.
Sọmọ mi lóore.
Come and assist me, Lord.
Ṣèyàwó mi lóore.
Come and do good for me.
Ṣe wá lóore Olúwa.
God, be merciful unto us.
Jésù olóore o.
God, the helper.
Oore rẹ mò ń fẹ́.
You are the only one that can help me.
Wá ṣe mí lóore.
Come and do good for me today.
Wá ṣe mí lóore.
Come and meet my need today.
Jésù aláàánú o.
God, the merciful man.
Fàánú la etí mi.
Have mercy on me and hear. Open my ear.
Mo fẹ́ máa gbọ́ rẹ.
I want to hear your word.
Mo fẹ́ máa gbọ́ àwọn aláàánú Lẹ́nu mi.
I want to hear my destiny helper. Open my mouth.
Olóore ọmọ gbọ́ mi.
Let the destiny helper hear my voice so that they can help me in life.
Kọ́lẹ̀ máa ṣe mí lóore. Bá Ọlọ́run sọ̀rọ̀.
God, talk to God. Lord, help me.
Lórúkọ Jésù Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Gbogbo etí tó di lónìí.
Every ear that is deaf today, that cannot hear the destiny helper, I command you today.
Tí ò gbóhùn olóore. Ọ̀yá mo pa á láṣẹ. Etí yín kò gbóhùn olóore lórúkọ Jésù.
Let your ear hear your destiny helper.
Gbogbo etí tó di.
Every ear that has been dumb and that cannot hear the truth way, that cannot hold the destiny, that cannot hold the lifted, that cannot hold the breakthrough.
Tí ò gbóhùn ọ̀nà ìgbàlà. Tí ò gbóhùn ọ̀nà ìmúláradá. Tí ò gbóhùn ọ̀nà ìgbésókè. Tí ò gbóhùn ọ̀nà àṣeyọrí. Mo pàṣẹ fún etí yẹn.
I pray today.
Ọyẹ gbóhùn olóore Jésù.
Hear the word of God in Jesus' name.
Gbogbo ahọ́n tó ti lọ, tó lóore ń gbọ́ tí ń rí olóore lára.
All the tongue that has been turned and the helper hear and doesn't like the sound.
Lónìí, ẹ sọ̀rọ̀ kétékété.
Today, I speak well,
Olóore ó ṣàánú yín lórúkọ Jésù.
and your destiny helper will hear you and help you.
Agbára láti ṣoore.
A matter to be fulfilled.
Bẹ́ẹ̀ ṣe wulẹ̀ kéré tó.
And no matter how small you are, in whatever you have, God, the Lord will give you the power today and will make it many.
Nínú nǹkan tẹ́ ẹ ní, Ọlọ́run ó fún yín lágbára náà lórúkọ Jésù. Yóò wá sọ di púpọ̀. Yóò sọ di púpọ̀.
And will enlarge your coast.
Ẹ máa pọ̀ sí i.
You will enlarge your coast.
Ẹ máa gbòòrò sí i.
You will enlarge your coast.
Gbogbo àwọn tó ń ṣàìsàn bí.
Everyone that is sick here, every sickness, come out in Jesus' name.
Gbogbo ẹ̀mí àìsàn. Ẹ jáde lórúkọ Jésù. Ògo ni forúkọ yín.
Glory be to God in the highest.
Torí pé àgbàrá lórúkọ Jésù.
For we pray in Jesus' mighty name.
Olúwa wa.
Amen.